Ẹni eré bá bí kò ní lè ṣe bí wèrè. Yóò sì mọ wọn fáwọn àgbà torí irú wọn ló bí òun náà. Irú ọmọ inú ilé yìí ni mí.
آخرهم انتهاء.
Ojú ẹgbẹ́ olóyè kò káwọn aláàánú tọ́lọ̀ ń kó sílùú yìí.
وحب الله
Kò kíra Adélékè.
يهدي للرشاد.
Lọ́pọ̀ bàbá wọn olórí ibú ìbí olórí. Gbogbo ọmọ tí wọn fẹ́ràn lù tẹ̀ ń pa ìwé bàbá wọn ló fi ọmọ lù. Bẹ́ẹ̀ ni kò rọrùn kó lórí ibú bí.
وحب الله يهدي للرشاد، وحب الله يهدي للرشاد.
Tẹ́lá ẹni tó lórí ibú bí tó bá sórí ire, wọ́n gbé ìyá lórí ire ni. Nǹkan àfáà ló máa sọ pé ọ̀ọ́lá àlùbáríkà. Ọ̀ọ́lá àlùbáríkà tó bá pọ̀ yóò pọ̀ orí ibú òbí rẹ̀. Àmọ́ tó bá kọjá yẹ iye tẹ́ wí fún ní òlò mọ́. Mọ̀lọ́mọ́ tí máa ń bá àfáà rẹ̀ jà tí máa ń yọ yìí lọ́wọ́ ẹ má ti kọ́lé. Délé yóò dáa fún ọtí ọsọ fún yóò tí tán. Lọ́tọ́ bá jó tán bí káàdì báyìí yóò tì mú ni.
وحب الناس آخرهم انتهاء.
Mo kí ọ̀bá ìmáàmù wa àgbà. Ńgbà mo ti kí gómìnà àbí, mo wá kàn tí gómìnà sọ dèèyàn tí mo ń sáhun. Ẹ bá ń kí ọ̀rẹ́ mi Akílẹ̀yẹ. Ẹ bá ń kí ọ̀rẹ́ mi Akílẹ̀yẹ. Onílùú tí ìfẹ́ tú. Ẹ bá ń kí Akílẹ̀yẹ, small but mighty. Ẹ bá ń kí Akílẹ̀yẹ tí ń regret kọ́ rẹ ni wá. Èyí ọlọ́rẹ́ mi kò ní lè wọ̀lú, ó ta ọ̀rẹ́ lẹ̀ olóko. Bẹ́ẹ̀ ni, àti pàkílẹ̀ lọ́rẹ́ mi kò ní mí là. Lọ́tọ́ náà jẹ́ ìbọn ní ẹmọ lẹ́nu àlùbáríkà àwọn òsọ bí táàtì ní. Bí kálukú yà sí ló ti ní tiẹ̀ o. Akílẹ̀yẹ tí ìfẹ́ kéèyàn sunkún, kì í fẹ́ kó mi ó lé lójú èèyàn. Ẹ tó dépò tẹ́tí ò sí níwín. Bàkísán ní ìyá dúpẹ́ nù tí ò borí rẹ̀ Akílẹ̀yẹ jẹ́. Ẹlòmíín lè tóbi tọ́lọ́hún fún lágbára tí wọ́n gbàgbọ́ lọ́wọ́ ọkùnrin. Ẹ mọ̀ pé lómi máa o. Ìwọ dírẹ́fà bíi tẹni kọ́ máa wọ obìnrin níbi iṣẹ́ ọ̀sẹ̀ kọ́ fẹ́ rú rẹ sílé. Kọ́ fọ́ gbáǹdì. Wọ́n ní irú ẹ̀ lọ fẹ́ bọ́ọ̀ bá ní sun ẹ̀wọ̀n. Iṣẹ́ ìkọ́ bọ́lọ̀ rẹ̀ ọ̀tún wá ní sunlé dáadáa jọ náà.
وحب الله يهدي للرشاد.
Kí ọba yẹn máa ti wo kábínẹ̀tì wọn tó lọ.
وحب الله.
Mo kí Ọlágúnjú, mo kí wọn, mo kí lọ́ọ̀yà wa tí wọ́n lọ ń sìn. Mo kí ọ̀rẹ́ wa tipẹ́tipẹ́ tó ti lọ, àwọn ìtàkùn lẹ́yọ̀.
يهدي للرشاد.
Lọ́tẹ́lẹ́ yóò lọ bọ́ náà ìgbà tó lọ́nà mẹ́rù ẹ̀. Àti ajá náà sì, àwọn adúró níbi iṣẹ́ kìí fẹ́. Ní ṣe máa ọlọ́kùnrin ló sọ̀kalẹ̀.
وحب الناس آخرهم انتهاء.
Mo kẹ́yìn tí ẹ kúlẹ̀ bá Adékílékún Adékílékún yányán. Ẹ̀rọ wa pòfẹ́sọ̀ wa pòfẹ́sọ̀. Àwọn mẹ́jọ kó dáadáa ẹni discipline ni ẹni tí sáré nàlú lẹ́mẹ̀wá. Inú òde oyè wọ ọmọ tó ti kàwé níbi kan tó ní ìgbéraga sí a. Kí lọ tí kà ọ̀ ìgbé nǹkó náà àfẹ́gbó dọ́kọ̀dọ́kọ̀ as in as pé like seriously.
وحب الناس آخرهم انتهاء.
Like seriously as in. So ṣé ní ọkọ rẹ̀?
وحب الله يهدي للرشاد.
Mo kàn sí ẹ kàwé tí wọ́n bá ní knowledge. Wọ́n kàwé wọ́n mọ̀ wọ́n sì kéwú. Wọ́n jẹ́ pé ẹ̀kọ́ lẹ̀kọ́ ń jẹ́. Ẹ Tó jọ rẹ̀. Èmi tó wá lè pé ìbò dáadáa lọ́ba kọjá kọ́mọ̀ lọ lè ké kọ́gbọ́. Ẹni tó lọ lè wí òyìnbó ló fi búrókì wọ́n láàrin ni.
وحب الناس آخر انتهاء.
Wọ́n mú kí torí bàbá waziri wọ́n tí mo kí wọn ọbẹ̀ débi sìn.
وحب الله.
Mo kí SA. Kò ní ìdí ẹ má dààmú. Àbí lórí ẹ̀ ń ṣe báyìí. Mo á kí ṣègùn Ọlọ́run ló bẹ̀rù ẹ̀. فإنك مولى لا تخيب عبدك.
إلهي أرجو العفو منك تكرما.
Tí wọ́n ní nǹkan bí ẹ̀fẹ́ sáré sí kọ́, àwọn ẹni sọ fún mi.
فإنك مولاي.
Àwọn ẹni sọ fún mi.
لا تخيب عبدك.
Wọ́n náà jẹ́rìí pé òun ti wá ti máa gbọ́. Wọ́n lè gbọ́. Ṣùgbọ́n òun máa bọ̀ nínú ìgbà tó dídọ́ jímọ̀. Àwọn ní wọ́n fóònù mi. Bí mo sọ átíráàmù náà fún mi lọ́rùn. Kò lẹ́dẹ́. Àmì dáná. Sọ̀rọ̀ pé Ọlọ́run mẹ́rú ẹ̀ ìyẹn ti ṣàǹkú tẹ̀ ń bọ̀.
فإنك مولاي لا تخيب عبدك.
Tó ń mú ọkọ ṣe ní dáadáa tó ọkọ ṣe ní wọ̀n nínú sí ọ. Afọlọ dúró dèmí lọ́nà pé kó lọ́ọ́ kà wọlé. Jẹ̀mọ́ ẹ̀ má fẹ́ yàn láàbò. Ẹ máa pé ṣé olóhùn ò gbọ́ ń gbọ́ ṣé tó ọ̀rọ̀ lè mìíràn. Bóòlù ìròyìn ló sì tó ti fi gbọ́. Láti jẹrin nfẹ́ sí lọ́fà. Mo fọ́ sara mi wá kírun lé mi. Ọwá ní nǹkan kò gbọ́ pé mo bí ma ṣé tó ọ̀rọ̀ lè mìíràn. Kí lọ́rọ̀ tó yẹ pàtó ọ̀tà níwájú táyé o. Wọ́n lọ wíjẹ rà.
فإنك مولاي لا تخيب عبدك.
Dákẹ́dákẹ́ dákẹ́ láyé ká yí ọ̀dẹ́ka. Ẹ mọ̀ ọ́rọ́ lẹ́gbẹ̀ẹ́ ní ó ga mọ́. Bẹ́ẹ̀ ló kàn lè láde kò lè láde mọ́. Rọ mo fẹ́ kẹ́ gbà mí bọ́ bẹ́ẹ̀. Tó bá ní kọ́ wá láago 12, nǹkan mi lè ti dé before 12 tí o gbọ́dọ̀ má dáhùn. Ẹ wà ní ẹ̀bá ńlé, wọ́n tó ń dilẹ̀ lọ́ba. Òun ò dilẹ̀ mọ́ nínú ayé. Àmọ́ yẹ sùn, má sùn, wá má ti lọ. Wọ́n ti pèdé mọ̀lúdì rí ẹ̀wọ̀n àwọn àbá yẹn sọ̀rọ̀. Ọlọ́pàá kan pé káàdì wa ni ó bá dé lọ́sẹ̀ fẹ́ sí wọn lórí ọkọ. Tí mo ti pín káàdì tèmi. Ṣé pé ìdánlọ́fà ló? Mo ló dáa tó bá rí bẹ́ẹ̀, mo yẹ tèmi síjọ́ kejì. Àwọn tó ní gbé kalẹ̀, wọ́n ní ẹ̀bá sọ̀rọ̀ báyìí sọ̀rọ̀ ẹ̀ máa lọ, èédú fẹ́ lò mí. Àbí tọ́jú àbúrò mi fẹ́ ṣèyàwó. Sọ àwọn akọ Ramana àti ọba lẹ́kọ́ àti àbíkẹ́ ẹ sá farabalẹ̀, ẹ sá farabalẹ̀, ẹ sá farabalẹ̀ ni. Ìbá kí bàbá dáadáa.
فيا ليت بشرى لو أتتني في الكرى وأعلم منها كيف حالي عندك، أعلم منها كيف حالي عندك.
Ẹ̀mí wọn kò yóò kù sẹ́jú péré ti yẹ. Adékúnlé. Mo lọ wí.
إلهي أرجو العفو منك تكرما.
Ẹ̀kọ́ àgbà.
فإنك مولاي.
Bẹ́ẹ̀ ni ó ti dá ẹ̀dá ẹ̀ka ìṣe ẹ̀ṣà ẹ̀ṣẹ̀ ẹ̀ tí wọ́n ti ní ẹ̀ka yìí ṣe Mustapha ẹ̀ẹ́dẹ̀ nìkan lára fún ẹ̀jú wa lọ tó ń gbádùn jù wa lọ àwa ti lu ara kọjá àgbádùn. Wọ́n lẹ̀ ti pọ̀ jù fún mi. Màá mi máa ń sun ẹkún mi pé ọtún àlè náà máa dàrú ṣùgbọ́n lòdì ó sinmi ìfarabalẹ̀ bẹ́ẹ̀ ní sẹ́wọ̀n dá.
فإنك مولاي لا تخيب عبدك.
Kí wọ́n sọ lọ́nà bẹ̀rẹ̀ mọ̀ ń wọ ilé kò àrẹ́bí ni man ahabba.
Lìkọ́ alẹ́ àhábà lọ́wọ́ lìkọ́ àhù. Bàbá wa Ansarudeen. Gbogbo ẹ̀rọ tó bá ti ń fẹ́ láti pàdé Ọlọ́run. Gbogbo tí ń ṣe láti fi pàdé Ọlọ́run ni. Ọlọ́run kò fẹ́ láti pàdé ẹ̀ tó bá kú. Lọ́wọ́ ẹ̀rọ rù mi. Wọ́n ní ẹ̀ gbọ́ iye àwọn tọ́lọ́run ó pàdé. Ẹ máa gbọ́ tọ́lọ́run ní pàdé. Láwọn máa bàbá mi dì. Ọlọ́run ẹ̀ máa wù rẹ̀ mọ́ rọra. Ẹ káàbọ̀ ẹ sì òfò.
Ẹ ṣe òfò ẹ káàbọ̀.
Kàlọ́ ló wà sílẹ̀ kan náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Sọ ti rí àyà fún mi.
بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
Mo ti kí n kẹ́kọ̀ọ́ ní bàbá. Mo kí ogbó lórí ire. Ẹ wo gan bàbá lọ́lọ́run retí àti pàdé wọn.
فمن كان يرجو لقاء ربه
Lọ́nà lọ́dún ẹ̀fẹ́ dà kéré lónìí.
فليعمل عملا صالحا.
Gbogbo ẹ̀rọ tó kú lẹ̀ táyì pé táyì gbọ́ tó yá ká. Bàbá bàbá tó relé ńlá. Ilé náà wúlò lọ. Bẹ́ẹ̀ ti ṣe ẹlòmíì àbọ̀ àbù lọ́wọ́. Àbíkọ́ ní Barhut. Allahu Rabbi khalaqal barhuta.
ما لي أراكم كلكم سكوتا.
Ẹ̀ka ìdíkọ̀ mọ̀ kí.
فالله ربي خلق البرهوتا.
Àbúhábù náà pè é. Kí ló kọ́kọ́ rẹ̀?
Àbúhábù.
Àbúhábù. Ó ní abẹ́ obìnrin tí ò sí kí tí wọn ò lè tò sí. Àbúhábù ló kọ abẹ́ rẹ̀. Kànga àbúhábù ó burú ju dáa náà lọ. Dáa náà máa bẹ̀rẹ̀ lójoojúmọ́ ní 70 times kọ́ náà. Bàbá tiẹ̀ jẹ̀ níyà, má ní kó wọn tún wọ àbúhábù. Ẹ̀rọ kí ló kó? Bàbá. Àwọn àlẹ́ òwò gan lọ́wọ́ pàdé. Lọ́nà òkè máa bọ̀, òun ti ń retí yín.
Retí yín yẹn máa bọ̀.
Ẹrú mi máa bọ̀, máa bọ̀, wá wà lìjẹ́ náà.
Wọ́n wà lè dáná.
Àkọ́kọ́ bẹ̀ hùmù lẹ́dínà láàyè tẹ̀kọ́ bàrú nà.
Allah.
Ẹlẹ́kẹ̀ẹ́ máa tó tẹ̀lé tẹ́lá máa kákọ́ báwa kúrò pass. Àwọn àkọ́kọ́ àkọ́kọ́ náà ti bá gbéraga.
Ìgbéraga.
Kí lọ́lọ́run fún ọ tí ò ní fún yẹn? Pátápátá kọ́ lọ́wọ́ bímọ tó yàn tí ẹ ti sí ọ. Kí ni kúrẹ́ bá gbé mú sọ̀rọ̀ lágbádá? Tó bá lo fóònù ẹ̀ yóò fẹ́ ilé mọ̀. Ọ̀rọ̀ náà tó bí ju tiẹ̀ lọ tó rẹ́yìn wọn. Sẹ́ẹ̀kọ́ wá àṣẹ àbẹ́ ẹ̀kọ́. Ẹ̀fọ́ àbí ọmọ tó yàn ló yẹ kó bọ́ jù. Ayé ò ní fọ́ọ̀kan, ìdùnnú rẹ̀ ni wọ́n fọ́ọ̀kan. Nǹkan tí mo ti dá ìmọ̀ wọn fà ẹ̀, ìmọ̀ mi ò ti wọ́n ti lòdì pa. Inú ilé ni wọ́n ń gbé. Wọ́n ní wọ́n ta ara mi fún ọ níràn. Ìlọ sí ìbí, èlò sálárì ọmọ rẹ, owó tí o ti rà kó sí rẹ̀. Náà kankan bẹ̀rù. Mo ti ń sí ẹlòmíì lórí kò tó ń pa. Ẹni kìíní, ìmọ̀ àbí, ṣé mọ̀ náà ni ní Rahamani.
العلم للرحمن.
Ìmọ̀ tó bí lágbájá ní mọ̀. Ṣùgbọ́n àtúbọ̀ tá mọ̀ ń gbọ́.
جل جلاله.
Bàbá owó ní sí ẹlòmíì ní wìn. Àwọn tẹ́tí sọ bàbá wa rí pé à ń bọ̀ náà. Ṣùgbọ́n àná sílẹ̀kùn fún lónìí. Àwọn ọmọ olówó àná ọ̀padà kálé fọmọ tálíkà tó nílé. Ìgbọ́n tí ọba wọn òróró jẹ ní ara ilé ọmọ olówó. Wọ́n tún ara lé tíṣà wá dáwó. Ọdún 6 kò tí ì rántí tí ó fi kọ́. Owó orírun àwọn kan. Bí tẹ́ ti pàṣẹ rí, tẹ́ ti yẹ̀yẹ́ tẹ́ rí ọlọ́run ní ewúro wọn tẹ́wọ́lẹ̀ lónìí.
Ilé títì tí wọ́n kọ́ torí ọmọ tí wọ́n níyàn. Tí wọ́n rò pé bá ṣe lọ mọ́ọ̀lù. Àwọn àyàn ayé lọ́kàn tọrọ wọn dànù. Pé ẹ máa sòsì bàbá yẹn ti da ayé pin. Ẹ̀yin obìnrin tó ń bẹ nínú ẹ̀yin lẹ́ẹ̀ máa kó bá máa jù tó bá ti dá àbọ̀wọ̀ rẹ láì dẹ̀. Má ṣe fáàrí mọ́.
Ṣe bá rí mọ́.
Ọmọ rẹ ra nǹkan àwẹ̀ kó ń gbọ́ àkọ́kọ́ náà lọ́fẹ́ pa á kú sí. Lọ́wọ́ tó ń fẹ́ jọ lọ sùn kó dá dúró bí sẹ́. Obìnrin tó wọn bá ti lówó tán ìrú wọn bí ìrù ọ̀bọ wọ́n máa dá àdúgbò láàmú. Àmọ́ ìdá káàkiri ibi ìdí ẹ̀rọ wọ́n tó ọmọ rẹ lè gbẹ́ bọ́ òfò ọ̀hún fẹ́ràn. Wọ́n lọ sí bẹ́ẹ̀ kọ́ ọmọ rẹ lẹ́mọ̀. Enígbèrágà lóhùn ní retí rẹ̀.
Ọlọ́run ní retí rẹ̀.
Sókè nù. Tí wọ́n lọ bá bí ẹ̀kejì, wọ́n mọ̀ gbọ́. Bàbá náà ló mẹ̀rú ẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Wọ́n mú lẹ́dínà láyà káàfúnà fi láì láwọ́mọ́ta láì. Àwọn làwọn tó ṣe pé fi láì bẹ́ẹ̀ tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ máa ń tí sí Ọlọ́run lọ fún ẹgbẹ́ ìlú kéèyàn máa bú àwọn. Gẹ́gẹ́ bí èmi, ọ̀ọ́dẹ fowó dẹ́rù bà mí. Èmi náà ti ẹ̀rọ pé yóò tẹ̀ tó báyìí. Ọ̀rọ̀ lè kọjá kí n tó kẹjọ tó báyìí. Ọlọ́run kẹlẹ̀ ṣàánú mi ni. Tọ́ba wọn bí ṣe máa ka ọ̀rọ̀ ní kùkù, wọ́n mọ̀ wò mí ràn ni. Àmọ́ náà jẹ wọ́n pa ó fi tèmi sáyé wọn tí wọ́n bá ṣe kọ́ mọ́ gbádùn. Àbí? Ìgbà fáwa dọ̀lẹ́ lónìí. Mo gbọ́dọ̀ sí sọ ọmọ lẹ́kọ̀ọ́. Àwọn àfáwa dọ̀lẹ́ gbogbo ọ̀rọ̀ nítorí pé ẹgbẹ́ kí wọ́n rán ẹ Mẹ́kà. Mẹ́kà tẹ́ lọ tó wọn rán ẹ túwó. Mẹ́kà wọlé lọ rí tẹ́ ẹ tẹ́ ẹ máa ń rù tẹ̀yìn tẹ̀yìn ni. Ọ̀gbọ́n ọmọ ọ̀dọ̀ tí wọ́n mú lọ Mẹ́kà sáfà náà ni. Ìwọ lọ fọ abẹ́tẹ̀ fi jẹ tẹ́ sáfà náà ní Mẹ́kà. Ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ẹ ṣe sọ̀rọ̀ yín. Tó ń jẹ dàkíkì náà. Wọ́n máa yá lọ.
فمن كان يرجو لقاء ربه
Bàbá dákẹ́, tí wọ́n bí ọ láàfà, wọ́n lọ kí ó dà lára rẹ̀. Bàbá ìmọ̀ máa sáàrù dín, wọ́n pàkẹ́tì kéwù. Kò dé nǹkan wọ́n pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n wọn kà bùkù. Bàbá àgbàdé kí ló gbọ́ pàkẹ́tì kéwù. Kì í ṣe bẹ́ẹ̀ tó lọ láti bí káà máa lóde bàdàn ṣùgbọ́n àbùkù kàn wọ́n. Ẹ̀yin ṣe tẹ́ wá lẹ́gbó lẹ́gbó kan lẹ́gbó àbùkù tí máa kàn yín. Gbọ́dọ̀ tí ní kàn yín. Tọba tó àfa àtọ̀sí wá sí òdodo, wọ́n sì lè mọ ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ní olówó. Ìgbà fẹ́ bá Gẹ́ẹ̀tì wáyé tó kó sábẹ́ pẹ́lá, kẹsà ká agbádá wálẹ̀. Wọ́n á ní kó nù òmù bẹ̀. Èyí ọmú ọ̀ká sùpà lórí 50. Kó tó fa wèrè ẹ lásán pé ilẹ̀ ti mọ́. Nínú òsì tẹ̀ ń bá ká tẹ̀ lé sọ lọ́dún ọ̀rọ̀. Ó di méjì àbí bàbá? Ẹ̀yin ẹni máa sọ yẹn. Ọlọ́run retí olódodo láyà káàfù láyà káàfù náà fi láì lọ́wọ́ láì.
لومة لائم.
Tó bu wa kọ́lọ̀ bá ti bú akọ́. Àwọn àfa èébú lówó èébú dọ́là.
Dọ́là.
Táwọn tó bí a bá bẹ̀rù kan wọ́n sòdodo ni wọ́n lè rí Islam lè rí tẹ́gbẹ̀rẹ́. Wọ́n sọ yín lẹ́nu kẹ, wọ́n sọ mí lẹ́sẹ̀, kí ló kàn mí? Àwọn òsì nígbà sálárì mọ́. Kó lọ́ sáà ti má tilẹ̀kùn sọ́nà. Mo ń gé kúrú ni. Ẹ ní kí lẹ́lẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Wọn mọ̀ dá mi lóhùn. Wọ́n lọ́ yà sùdùn. Àwọn tó lọ́n fẹ́ pàdé wọn yìí ṣe kéèta.
Wọ́n ṣe kéta.
Ẹ̀jẹ̀ rí prof náà bàbá àwọn àgbàlagbà. Èjìkú dáadáa bàbá tó lọ lọ. Èkéta ò lè kú rè.
Oníkúre.
Alhasudu la yasudu. Wàlá rọ hàtà lil hasudi. Kí ló ta kéńkékèké láyé wa nù? Ẹ̀wọ̀n ló tẹ̀ ti kọ́ adágbàgbé lónìí. Bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, mo ti sọ́kẹ́ tó lè. Mo ti kí kàrà tí mo ta lẹ́gẹ́dẹ́ èmi lẹ́sọ̀ yìí. Tí mo sọ lórí tí mo ta, kí lẹ́ẹ̀dì kan ni.
وليعمل عملا صالحا.
Jọba yìí náà, ẹni kẹta, àwọn ẹni kẹta Ọlọ́run fẹ́ pàdé wọn, àwọn tí ì ṣe ẹni kẹta, ẹni kẹta Ọlọ́run fẹ́ rí. Jàmá àtàlẹ́ pé tàlẹ́ tàlẹ́ tí ní kẹta, olùsọ́lé kẹta, olówó mi kẹta nù, ẹni lọ́nà wo, onílé mẹ́mbó, oní Nàìjíríà, oní Mẹ́kà, tọba dẹ́gbẹ̀ wá bí kan tí ń dàgbà padà, ọdún sọ wá yálé lágbájá, wọn ò fẹ́ kó lóṣù orí rí. Éèkèta bẹ̀rù olówó. Àlẹ́ nìkan ó ní destination yányá.
Ó wà lọ fi rìsọ́ọ̀tì hàn olówó kan àtàbàbà rẹ̀ náà. Oníbò ló ṣe bírù wẹ̀. Ẹ̀dá kò sọ́dọ̀ kí tí ó gbé kọ̀.
Ó ń kẹta.
Ẹ̀kẹ́ta mẹ́nu ọ̀rẹ́. Bàbá lọ́wọ́ mẹ́rú ẹ̀. Náà ní kẹta ẹ̀mú lọ bí ilẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yín. Ọ̀ní tọ́lọ̀ ń ṣe ní. Kò ní kí ọmọ tẹ̀mí délé. Tọ́ba fẹ́ pàkàn mú lọ nítorí lẹ́tà wo lọ kàn fẹ́ ń jẹ́ kẹ́ ìgbọ́ ẹ̀kẹ́ lọ́mọ o. Bí tí ti ṣe ní yá nù. Yóò máa ṣe báyìí lọ́kọ̀. Ọ̀sìn ní wọn náà lọ ní ẹ̀mí náà ọ̀rẹ́ tó kéré. Mùsùlùmí náà yàrá ọ̀fà nígbà tó kọ̀ kẹ́sí bẹ́ẹ̀. Ẹ̀kẹ́ta ò ní pàdé ọlọ́pàá lójú ìyọnu. Kódà ń gbà míì ẹni náà máa kiri ka ọmọ rẹ̀. Ẹni kíni ọtún máa ṣe kíni ọdí dókítà náà kọ́ ọ̀ ń fi rí ọmọ rẹ̀ bù sọ̀fẹ́ kó dáa fún un.
Àbí?
Akọ ṣe bàbá dáadáa kò yẹ kó gbé ayé pẹ́.
Ṣe bàbá dáadáa.
Sọ́ọ̀kan ọmọ rẹ̀ lóògùn ni. Ọmọ rẹ̀ sì ọ̀nkẹ́rí mọ́nú sọ́ọ̀kan lóògùn ni.
Ọkà lóògùn ni.
Ẹ ń kéré ta bàbá mi ẹni kíni. Ọ̀tọ̀ níbi tó fẹ́ kọ́ ọmọ dáadáa ó ti jáde. Ọ̀tọ̀ níyàwó tó gbélé bí ẹ̀yin ọkùnrin náà ń gbómi lójú ẹ̀wọ̀n ṣòfò. Ṣé ọ̀nìkọ̀rọ̀ sákì ọmọ rẹ̀? Sọrí àwọn tó bá jọ lájú ọmọ ẹni náà ránṣẹ́ ká. Tó ti tó lójú náà. Ó ti tọ́ fún un. Yóò kó akọni àgbẹ̀ máa bá ń so. Ìtọ́ bá rán ọkọ náà kúkú ní lọ. Wọ́n ti ń dọkọ láàmú, wọ́n ló ti dọmọ rẹ̀ láàmú nù. Èdè bọ́ síbò mi ò kọ́ mọ́ bínú para rẹ̀. Wọ̀lá yásìlì mú nà, ó kà sókísókí ni bàbá. Àwọn tí ó pàdé Ọlọ́run, ẹ máa rántí o, man ahabba liqa Allah, ṣẹ́gbọ́n dára báyìí, ahabba Allahu liqa'ahu. Àdéhùn mo kí náà bàbá
Bẹ́ẹ̀ni,
wọ́n ń ṣe àbòsí.
Wọ́n yìí sábòsí.
Àwọn tó lòun ó pàdé bí ẹ káàbọ̀ wọn ní tálábòsí.
Wọ́n yìí jẹ́ alábòsí.
Bàbá, ní ìbá sọ̀rọ̀ lọ pòfẹ́sọ̀ báyìí, bí o burú bí kò yẹ ká ní baálé ilé mọ́. Ẹni múdi wa, àwọn baálé ẹjọ́ tó bá dájọ́ ìkànnì òpùrọ́ ni wọ́n lẹ́gbọ̀ọ́ sísìn kò sẹ́ni tó jẹ̀bi ẹ máa lọ.
Bàbá rà ń jà mọ́.
Ẹ sáà má jà mọ́. Àwọn tó ìdájọ́ náà olójú wọ́ọ̀kọ̀ ilé òun ti bí ọmọ ìyá ìta ìyá rẹ̀ lágbo lẹ́yìn. Kò wá jí ó sórí ibú níjọ́. Baálé ilé bẹ́ẹ̀ lọ fọ̀rọ̀ lọ. Alábòsí wọ́n gbóúnjẹ ọlọ́mọdé lọ, olè fẹ́ kó ẹ̀kọ́ mẹ́fà. Kí ni kọ́ ọmọ yóò máa jẹ́? Ẹ̀sìn náà tó ta títì sí wọn dágbólé bàbá rẹ̀. Ìwọ̀nba ẹ̀kọ́ tẹ́ fi sọ sẹ́yìn ọmọ sọ̀fọ̀ lábẹ́ rẹ̀. Bàbá, nígbà tó bàbá dáàdì wá wà láyé, tí èèyàn bá ń jà lọ́gbọ́lé wa ẹ̀sìn lọ́dọ̀ bàbá lè wọ́n mú, wọ́n ti mọ̀ dára rẹ̀ lẹ́bi. Ètò tó ń bí ẹ̀dá kù.
Ìjẹta.
Ìgbọ́n tó bá ti ń sọ̀rọ̀, tí bàbá bá ti wù ọ̀nà ní sà tí wọ́n wù ọmọ, tí wọ́n wù ọ̀kẹ́ dìde máa lọ. Ẹ̀gbọ́n gùn ọ nísìn. Dáadáa! Kí ló ń gbàdúgbàdú? Fẹ́tọ́ lọ́rùn ọmọ àlè. Baálé léwo ló pè é lọ́mọ àlè lágbélé. Ìdájọ́ ọmọ léwo ló bí ẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀ gbọ́dọ̀ lobìnrin mọ̀ dá láre sá. Wọ́n á ti rí fín. Baálé ilé ti lọ náà dún títì yóò mú ọmọ àkà níbì, yóò rẹ̀ kéré wèlé ń bì, yóò jẹ bankú ń bì, yóò wọ́n gàrí jọ káre yóò náà wọlé. Bàbá, tá a bá padà sí àwọn ará ẹjọ́ kí a máa sọ òdodo, kò sí lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ ká sọ ọ̀dọ̀ àbádáàdì wa Allahu Akbar. Ní máa ké ẹ ẹ ìyàwó mi ò bàbá ní dákẹ́.
Dákẹ́.
Wá ní ààrẹ káwá pè báyìí. Sọ́ọ̀nù ọkọ̀ bí ọmọ báyìí. Oníyẹ. Àwọn àgbàlagbà gidi. Àwọn olóògbé ẹ̀yin bàbá tẹ̀ gbọ́ ọlọ́mọ kàyín bàbá yìí. Sọ̀rọ̀ ló lágbólé mọ́. Òróòrò mọ̀lẹ́bí mọ́. Èyí rí ọmọ tó ta bá lè láyà kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Gbogbo ọmọ burúkú wá kún àgbo oníṣẹ́ kú náà ní ẹ̀ lè sọ̀rọ̀ ní. Wọ́n ti wá fún ìtọ́rọ́ kọ́bọ̀ sẹ́ẹ̀bì ìta ọmọdé ṣe máa ra fóònù bó bá lé. Tó ló tó wà dára kan bá lè sọ̀rọ̀. Ọlọ́ọ̀fẹ́. Àwọn ọmọ ọlọ́mọ kéèkàn ó ní láárí ìta ọba ní ilé sáyì. Àdìrẹ́ wọ́n fún mi lówó.
Wọ́n á kí ló dé mo ní ìrètí tiẹ̀, iṣẹ́ rẹ̀ ò yé mi. Nǹkan ò mọ̀, mo ní kí wọ́n kó bá mi. Bàbá ti sọ̀rọ̀ kẹ́tọ́ mo ti fún ẹ lẹ́sìn padà nísìn. Àbí ìsọ fún yín, ẹni tí ìbá ti mọ bó ṣe rí èmi dúró tí o. Tẹ́ ẹ bá tíráàbù lọ́dún 10 tó bá dé àbọ̀dún 2, ń kọ́ tàbí mẹ́yìn kí n wà tó mú wọ̀. Ọ̀tọ̀ ni tó mú lọ, ọ̀tọ̀ ni tí òbèrè yóò kó bá lúwa rẹ̀. Bóyá ọlọ́pàá ti ń tírèsì rẹ̀ bọ̀. Ọ̀rẹ́ níta ìdè ní fún mi ń jàlábí àtọ̀ ọmọdé. Bóyá Kánò ló ti jì. Kánò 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 Aláàjì Katsina. Jàlábí Aláàjì Katsina olúwẹ̀sọ̀ fòdò. Kálukú yẹn sẹ́nu yín bá bàbá ti kẹ́yìn mọ́. Wọ́n lè jẹ́ ọ̀bá yóò ṣe ọ̀lẹ. Lèmi náà ní sọ̀lẹ̀ àfẹ́ kẹ̀bàjẹ́. Mo ń ṣe iṣẹ́ bá àwọn ọgbọ́n tọ́pà mọ́ gbẹnu òkè iṣẹ́ mi wọ̀ tiẹ̀. Mi sọ̀lẹ̀ ìwọ ló tó tẹ̀lé o. Wọn àmàdá mi ló mọ. Ẹ kó mọ̀ ya lọ. Wàlá yá ń kúrú. Àwọn tí ó pàdé Ọlọ́run wọ́n ń pèsè kò rà burú léèyàn lórí. Kí ló dé téèyàn ló ń fẹ́ ṣèyàwó tẹ wá sí mítìnì? Ẹ má bàa sọ tó mú. Ìwọ lọ sí ayé ẹ̀jẹ̀, ìwọ tó ọ̀nà ọmọ gidi sùn lọ. Ẹ má jà fún olówó ọ̀nà ọmọdé ká lójú. Ẹ má jà lọ bẹ kọ̀rọ̀, ìwọ tó ọ̀sẹ̀ tó dáa rí. Àgbàdo lásán ọ̀dà àtàfà di èrí. Gbèlè kọ́ ṣe dáadáa. Ẹ má pèsè pẹ̀lú àbúrú mọ́kẹ́ máa pàdé Ọlọ́run dáadáa.
Pàdé Ọlọ́run dáadáa.
Bàbá sọ mo tó lè sọ mí, torí ẹ̀yin kíláàkọ̀ mẹ́ta o, níta bá sọ ní o. Gbọ́dọ̀ wí.
فمن كان يرجو لقاء ربه.
Ọ̀la yahtakiruna an-nasa. Àwọn tí ó pàdé Ọlọ́run pẹ̀lú ojú gidi, wọ́n fojú kéré èèyàn.
Kéré èèyàn.
Bàbá Ọlọ́run lórí wọn àti tí wọ́n ní wọ́n dúró dè mí, ẹ̀dá kù tí wọ́n ní àmọ́ pàdé mẹ́, kò sí nǹkan kan. Wọ́n sọ ọmọdé, àbá jẹ́ ṣáájú nínú ìlú. Kí ló dé tẹ́ ń ṣe bẹ́ẹ̀? Wọn ò fojú pa mí rẹ́ ni. Lèmi náà fi lè pa wọ́n rẹ̀ sáà fẹ́ para wa rẹ́ lónìí. Ìlú bàbá àgbàlagbà yìí sìn, ẹlòmíì lè fẹ́ pé ní waziri, àti gbogbo àfáà tó jòkó ọmọ àlè ni ọ́. Sọ wá dẹ́ tọ́lọ̀ fún lóye mà láàrin yín, àbọ̀ fẹ́ ṣàbòsí. Bàbá olódó ni. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Ẹnìkan pè ànábì ni Muhammad ànábì ni dákẹ́lẹ́. Ana sayyidukum fi dunya wal akhirah. Èmi lọ pè báyìí lọ fi sáyid sí. Láyé ní àti lọ́rùn ọ̀gá yìí ni mo jẹ́. Mo tó bí aláwọ̀ sọ́lé àlá sayyidi lọ́rùn. Ana sayyidukum fi dunya wal akhirah. Ọ̀sùn kò ní tágé ní ọ̀fi aṣáájú sí. Aṣáájú yìí mo jẹ́. Ẹ̀lọ́ yóò máa níbi òní sọ̀kò.
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
Mo lọ wí. Bàbá ẹ káàbọ̀. Òun àti sọ̀rọ̀ nìyẹn tí Ọlọ́run ló lórí ẹ̀. Àmírù. Ẹ dákun. Wọ́n ní wọ́n ń gbé kínní kan. Ẹ̀wọ̀n àti ń wò Nàìjíríà tẹ̀lé níyàn ọ̀hún.
Àbí?
Mo lẹ́yìn tí ní bàbá ẹ̀jẹ̀ gbé nǹkan.
فليعمل عملا صالحا.
Ó dà jọba ẹ àṣẹ́sì wa. Tani tani.
فليعمل عملا صالحا.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí tó ni. Náà lọ́wọ́ fojú ìyọnu pàdé àdísì lè máa rántí. Man ahabba liqa Allah,
أحب الله لقاءه.
Bàbá Prọfẹ̀sà olórí ẹbí.
Olórí ẹbí.
Gbogbo ẹ̀dá tí bá ti ń mọ̀ fún wọn fẹ́ràn Ọlọ́run tó pàdé tó ṣe tí tó fẹ́ràn ìpàdé Ọlọ́run, Ọlọ́run ló fẹ́ràn àti pàdé ẹ̀. Wọn náà tá a máa fi wọn tó fẹ́ pàdé Ọlọ́run. Ó tún nípò míì, wala yukhasimuna an-nasa.
الله.
Àwọn tí wọ́n tọ́lọ̀ wọn pàdé pẹ̀lú mọ́rí àbá, àwọn làwọn tí wọ́n ṣe lásìkò tí wọ́n fẹ́ràn kan sábà dá wàhálà lẹ̀ nínú fámìlì. Ìwọ nìkan ní aládàgbìlà. Àwọn ẹni ọtí wọ́n yí ọtí lágbolé nínú mọ̀lẹ́bí wọn gan ìbànújẹ́ ayé wọn. Wọn ò jókòó méjì lọ́nà mọ̀lẹ́bí kó má dàrú. Ìwọ náà sì lọ́ dàrú.
Wọ́n ní.
Jẹ̀mọ́ ìdákẹ́ wọ́n lè bá yí ọ, ọ̀la lè yí ọmọ rẹ̀.
Ọ̀rọ̀ tí mo ń sọ lónìí bẹ́ẹ̀ tẹ́ ní mọ̀lẹ́bí tẹ́ ẹ̀ tí sì sáfúwájú tẹ́ ń dààmú ọmọ ọlọ́mọ tó tètè yàn tẹ́ ẹ̀ jágbà sọnù tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ náà kẹ́ bírú wọn. Ẹ̀ǹdà fámìlì irú owó kí ni rámadà inú ta àní lọ àṣàṣepọ̀ mọ́ ẹgbẹ́ nǹkan yàrá àtìyá mi nìkan múra ayé ni lọ́ọ́ ti tẹ́kọ́ tó kú. Tẹ́ ń dà lúrú tẹ́ ń dàgbò lérú bàbá àgbákò ní kéde fẹ́ràn wàhálà ẹ̀dá lérú. Ìran yín nìkan wọ̀ kẹ́ Ọlọ́run fún ẹ parí tó lórí yín pé ó tún lé inú mọ̀lẹ́àmù náà tó bí yín lò. Ọ̀pọ̀lọpọ̀ sẹ́dá lẹ̀ ní. Adékìlógún ìrẹ́pọ̀. Ẹ ṣe wọ́n máa dálẹ̀ yáa yáa yáa. Ó tún wá dórí ọmọ ọmọ. Pòfẹ́sọ̀ pòfẹ́sọ̀ SAN SAN dọ́kítọ̀ dọ́kítọ̀. Àṣé bàbá tí wọ́n fi yín àgbà náà ẹlẹ́mi kò sọ bẹ́ẹ̀ o. Nígbà tí ń darí ìran òpá rẹ jẹ́ nínú ibi jáde lára wọn. Gbogbo ẹ̀dá tí wọ́n ti máa ń dàrán orúkọ lè bí ọmọ tí ó tò ràn. Kò ní bọ́mọ tó fọ́ra rẹ mí dáadáa ní wọn bí káàkiri. Ẹ̀yin ọmọ sẹ́kọ̀ọ́ àṣẹ nínú tó bàbá rẹ sí kọ̀rọ̀ yóò bẹ gidi ọ̀la rẹ. Bàbá rẹ ti ń lérí nínú yàrá wọn ni ẹ má lérí mọ́. Ìlú ọ̀nà bíi tẹ̀lé kí má kí ẹ ayé wọn dá ń bẹ́ẹ̀. Ẹ̀dì fẹ́ràn jàjì ẹni má kí àbúrò yín ẹni má kí bọ̀dá ta ni kí n kí. Àwọn tó lè ràn mí lọ́wọ́ nu wọn ọmọ náà wá ní bá a ṣe bá a láàmú ṣe ọ̀tún ní bàbá rẹ ti ń pàdánù. Bàbá rẹ tó ń ṣe méjì náà lọ́mọdé tí wọ́n rántí rẹ. Nígbà táwọn bá dàrú ní ọmọ rántí bàbá rẹ ó ta ló lè sùn lé wọn ní bọ̀dá ló lè sùn. Jẹ̀mọ́ ẹ̀ ní náà tí wọ́n lé ìrètò bàbá rẹ bẹ́ẹ̀ ni tí bàbá rẹ bá wúlò ọlọ́ọ̀jọ́ lọ́tọ̀ bá ìjọ́ ó ti kárí over àyà ìwọ́n rẹ̀ ọ̀tẹ̀ ló kù. Wọn ò dá mi ló mọ́. Ẹ̀yin ọ̀dọ́ ẹni náà tí mo lọ sọ yìí fún ilé ẹ̀dẹ́. Ẹ̀yin tí ẹ bá lò láti fi dà lúrú ẹ lọ sí wọ̀. Tẹ́ ń dẹ́gun ọ̀kadà tẹ́ ń dẹ́gun ọ̀kadà béèrè ẹ̀ tó ní ká máa dẹ́gun ọ̀kadà ọmọ rẹ̀ dà láàrin yín. Àwọn ní ìran mẹ́ta ètò oṣù mẹ́ẹ̀ẹ́dógún máa ń ta. Tọ́lú ọba rẹ̀ ti ta ìwà náà tó ń ta lọ́wọ́. Tọ́ọ̀ tó tọ́ tiẹ̀ náà òun náà tó ta. Yóò tún wá bí tátátá wọ́n máa ta lọ nínú yín.
فمن كان يرجو لقاء ربه.
Dákẹ́dákẹ́ ẹ̀yin ajífàárọ̀ múrẹ́gà. Ẹ̀yin ọmọ kéékèèké ẹ̀wá ń dúró létí títì. Gbogbo ẹni tí ò bá yàn ìran márùn ló ṣòfò lára ẹ̀. Bàbá ẹni ta làkọ́kọ́ bàbá àti ìyá rẹ̀ ṣe àgbákò. Ẹ̀yin lọ́nà wo ọmọ ọlọ́mọ ni wọ́n yóò sọmọ kan yìí. Ẹ̀ẹ̀kejì ìyàwó rẹ̀ dáràn. Ẹ̀yin lọ́nà wo yóò máa bí ọmọ fẹ́ni tí ò ní tọ́. Wọ́n wá fún ọmọ rẹ̀ ká bí ọmọ ehoro. Yóò máa bí ọmọ ṣùgbọ́n àwọn sọ wọn jẹ́ níbò mi. Tọ́lọ́ ọkọ tó lóṣòótì olóṣì orí òkú ayé ni. Ẹ bá lẹ kẹta àwọn ọmọ rẹ̀ síríyà. Tó o bá sa pangolo lórí àtẹ kó lọ sa ike kò sí ike má láyé. Wọ́n bá gbàgbé ike báyìí wọ́n hé ni. Kòkòrò ni tó bá ro àmàlà tó gbàgbé wọlé fíà. Àwọn tí ń kó orí ikú ìta ṣe máa kẹ́ ló bí ẹ. Ẹ mà béèrè kẹrin nínú àtọ́ sòfò rẹ̀ fámìlì sòfò rẹ̀. Nígbà tí a bá ń ka ọmọ gidi wọn ni wọ́n jáde wọ́n lé àwọn nù. Ẹni kí lè karùn-ún ẹ̀sìn Islam sòfò rẹ̀. Ìwọ́n tó ń fọ́gò lórí orí kàápẹ́ ọjà nǹkan mọ̀. Bẹ́ẹ̀ bá wọ́n sì pé ní kí lọ́wọ́ mọ̀ sá lọ ni. Ní wọ́n sì lóde ẹni kí ló dé nítorí lè bàjẹ́ fún ayé Olúwa tí ìfẹ́ kó bàjẹ́. Tọ́rẹ́ tó kọ àyà sí ìbànú tó kún òde sunkún rẹ̀. Ìbànújẹ́ mọ̀lẹ́bí ni. Èmi ní jẹ́mi yan yẹ̀ ní sáà. Wọ́n bá ti lè mú kesi ńlá ńlọ́nà ọkọ̀ mi nù. Alẹ́ ìsàlá èmi ò dé dúró nù. Mo lọ sí jèrè.
فليعمل عملا صالحا.
Jẹ̀mọ́ tí wọ́n gbọ́ òun wá kú ká ẹ̀wọ́ dáadáa ẹ tí wọ́n jèrè nù mọ̀lẹ́bí nù.
Parí ẹ̀ tí ń fi ṣàdúrà o. Èmi ní àhà tiẹ̀. Mo dá mi ló mọ́ ni. Wala yamshuna bin namima. Bàbá, àwọn tí ó pàdé Ọlọ́run pẹ̀lú ẹ̀rọ. Man ahabba liqa Allah ahabba Allahu liqa'ahu. Àdìsí náà bá wọ̀ fojú ni wọ́n ní tíráta rọ̀ yìí. Tàbísí ẹ̀mọ̀ lọ́gbọ̀n. Ẹlẹ́ẹ̀parí ẹ̀ ní pé òfófó ká. Wọ́n ẹgbẹ́ òfófó ká. Ẹ̀yin náà dé kí ló pẹ̀ ní náà. Wọn àmọ̀ dá mi lóò mọ̀. Ẹ má tẹ̀lé kí ni hàmà. Mana'il khayri mu'tadin fi. Utuli ba'da zalika
zanim.
An kana la mali wa qabina. Idha tutla alayhi ayatuna qala asatirul
awwalin.
Gbọ́dọ̀ fún rẹ sí. Jọ̀wọ́ ẹni náà, ẹ̀yà adékìlẹ́kùn ẹni náà. Ìrọ̀ ìpamọ́ tí èlé dánwò. Ṣùgbọ́n wọ́n tún di ara yín ta. Ẹ̀yà ọmọdé kí ló pé wọ́n bọ̀rọ̀ làwọn tí ò níran. Àwọn bàbá tí wọ́n bí àdá wọn mọ̀. Bá mi àgbà bá mi àárín. Bẹ́ẹ̀ ni ẹbí ayé mọ́. Ìran tó bá tóbi tó bá lọ fi ọ̀rọ̀ lọ ìran wèrè yóò yìnbá ti wèrè wá nù lé. Bàbá àgbà bẹ́ẹ̀ ti gbọ́dọ̀ ara yín dàgbà o. Ẹ máa fọ ọmọ yín náà sọ́dọ̀ ara yín ká. Bí ilé bá tóbi, ìṣòro jura wọn lọ. Ìdùn jura wọn lọ, ẹjọ́ sàkàrà wọn. Torí bọ́ọ̀lù tì ní ọ̀la ni wọ́n rí bẹ́ẹ̀ mọ́. Mẹ́sẹ̀jì ti fi ká lẹ́nu. Wọ́n tí tiẹ̀ bá yàn kárí, kì í tí ó yàn bọ́ láàrin kó kóró. Tọ́ba ní tèmi ní o lè bẹ̀rẹ̀ kọ́mọ̀ yẹn kiri mọ́.
Ọ̀rọ̀ yín gbogbo wa ẹgbẹ́.
Kí ló sọ?
Ọ̀rọ̀ yín gbogbo wa ẹgbẹ́.
Ṣé gbọ́dọ̀? Ẹbí mi kí mo sọ? Àbẹ́ mo sọ tó sọ yìí. Gbogbo ọ̀tẹ́ lọ́rọ̀ ìbẹ̀rẹ̀ tó yìí, àtọ́ tó kú lọ́dọ̀ mi nìkan lẹ́gbẹ́. Kéké ọ̀dọ̀ mi náà ti lẹ́bí, ọ̀dọ̀ mi náà ti dàgbà, pálọ̀ mi náà ti dàgbà, pálọ̀ mi náà ti jẹun. Wọ́n ti ń kún ọ̀ká báyìí, bí ìṣe máa sọ̀rọ̀, ó ti pé 36 years báyìí. Tàbí 37 báyìí. Èyí ti dáná sí ní 30 kí n ṣe báyìí tó ti dáná sí bọ̀. 30 kí ni báyìí? 35. Ó ti di máìkì mú lẹ́yìn rẹ̀ báyìí. Bí wọ́n ṣe mú wọn káàkiri ayé nìyẹn. Ẹni torí kí ni àwọn náà ni wọ́n mẹ́tọ̀ ọmọ tèmi náà. Gbogbo ọmọ tí ń kàwé lọ́wọ́ lónìí, ẹnìkan tí mẹ́tọ̀ wọn náà nìyí. Wọ́n dá mufti dà, Dr. Kamali ni. Bá a máa ṣe bá a ṣe ń ṣe nù. Kí ló ń sẹ̀yìn ìrẹ́jọ́ ọ̀la? Táyì kan ń jẹ ọbẹ̀ tí kò ń sàdánù. Toríkùn kan gbẹ. Ha! Àṣìlọ àṣìbọ̀ lójú síká. Àṣìlọ àṣìbọ̀
lóyún síká.
Àná jẹ́ tàwọn kan.
Òní jẹ́ tàwọn kan.
Tó bá ní ọ̀la, ọ̀la jẹ́ tẹlòmíràn. Àṣìlọ àṣìbọ̀
lóyún síká.
Ẹ̀yin táwọn yín ti lówó nínú yín, ẹ má dájẹ́. Ẹ sì tún ẹ dáhùn. Mú ọmọ lágbájá sọ̀rọ̀. Mo sì fẹ́ bá lọ́tọ̀ kó yọrí ni. Torí tẹ̀ bá ti tọ́ ọmọ ara yín tó bá dọ̀la ẹ̀sán òkè.
Ẹ̀san òkè tó bá dọ̀la.
Bàbá gbogbo tó tó dá sí a ká tó lè ẹ̀tọ́ dá sí a. Àjọpàdé front line nísìnyí. Kódà nǹkan sọ jù ni wọ́n tún wà ní. Ní ọ̀tá ara fẹ́ sọ ní wọ́n náà wá oúnjẹ àwọn tètè tán. Èmi nìkan ni àti kọ̀. Wọn ò já wa sọ lulẹ̀. Torí ìwé kíkọ nínú ẹbí dáná. Just a cup of tea, two slices of bread. Níjọ́ náà, àtàwọn àgbà abẹ́ lè jẹ búrẹ́dì bakery tẹ́lẹ̀sì. Tí wọ́n bá dáṣẹ́ wá sọ́nà ni, tí wọ́n bá kọ́ tẹ̀lé wọn kọ́ ọmọ. Àmọ́ wọn ò lè kọ́ ọmọ, èmi kàn ní mánéjì wọn pé mo ní ìdánwò tí mi lọ bọ́ lọ. Ẹ̀yin ilé ńlá tó ìdílé ńlá ọ̀gá máa ní ká ìrora róró. Wọ́n sì máa dira wọn síkùn.
Ẹ̀kẹta, ẹ̀ máa ní ọlá àwọn bàbá yín bọ́lá bá ti fẹ́ nìkan ìjòkó tì í.
Ẹ jòkó tì ẹ
Ẹ bá fẹsẹ̀ wọ́n sẹ̀. Ṣé mo ń communicate? Ẹ kọjú sí mi ìparí ẹ̀. Ẹni kí tó ní parí ẹ̀. Ẹ sì lọ ọmọ tí kálukú fi jẹ́ ògo fámìlì. Ẹ lẹ́yìn ọ̀nà kan náà. Àwọn ògbó ẹnì kọ̀ọ̀kan lọ dá àmọ́ ẹ wá ìfáìtì wa nulẹ̀. Ṣé lọ́yà ni wọ́n ọ̀dẹ̀ ṣe pẹ̀lú ògo Ọlọ́run? Ṣé kìnìkan ni wọ́n? Ṣé dókítà ni wọ́n? Ẹ pera yín lára yín torí kí ni bí igi ṣe lálùbáríkà tó tẹ bá ti lè bẹ́ẹ̀ kàkan òun ó wọlé láti bẹ̀. Báwo ṣe mo ń communicate? Ẹ́ ó dá ní ìsìn ní kíni? Èmi ní ìsìn bàbá àná bàtà tí kò bá dà. Gbogbo tí bàbá àná bí ló ń tọ́ ayé mọ̀dọ̀ mi lẹ́gbẹ̀ẹ́. Bàbá yín yanu fún mi, èmi máa kó ọ̀rẹ́ wọn lọ́ní ẹ́. Bàbá yẹn bàbá wa kí ni wọ́n bá lè mi lọ sí ẹ̀mí yóò máa lọ. Tí bá fẹ́ travel, òun tó gbé kámẹ́rà lọ́wọ́ ẹ̀. Torí bàbá àná tẹ́ yọ̀ǹda wọn fún mi, lóhùn méjì ló jẹ. Òun ní kí jímọ̀ nílé kéwù mi. Wọ́n tún ti ń kí ìrún lágbólé bàbá wa. Torí kí ni bàbá tó bí òṣìkà fún mi. Ìpínlẹ̀ ẹ jẹ́ bí lè ní. Olùmọ́mọ́ àwọn nébì. Ní ìwé sáwà lọ́dọ̀ mi nìyẹn, ẹ̀ tẹ̀lé mi. Èmi náà ọmọ mi náà wá sí ń kúrò bọ̀. Àwọn ọmọ mi mẹ́tọ̀ ọmọ tèmi náà bí. Bí ìbá kún wọn ká, èmi tí ì ráàyè mọ́ ẹ̀ ká lè fà tèmi lé lọ́wọ́. Bàbá tí mo gbà. Kálukú wa ń ṣe tó fẹ́ nínú wọn. Ẹ tí sẹ́yìn bọ̀ lẹ́yìn kí ló kún. Jẹ̀mọ́ kí mo yá ṣe. Gbogbo nǹkan ló máa ń bẹ̀rù àkókò tẹ́lẹ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀ bẹ̀rù ẹ̀. Wà á ṣe iná bọ̀ iná bọ̀ iná bọ̀. Ó wá pè ní wá ọ̀gbẹ́ni kì í ṣe lọ́rọ̀. Bó ṣe fún àkàtúntò gba pẹ́ tó hàn. Kò sí tí máa jẹ́ kí wọ́n bẹ̀rù rẹ tó tó ìtìhàd.
Allah.
Ìtìhàd kò wá. Kò wá sí tó lọ mú kí ìrànwọ́ tẹ́ yányá bíi àtàfàrúkù. Bàbá kan ló fẹ́ kú, kan ṣàdúrà fún mi kí n máa lọ. Ó wá ní kí ọmọ òun kí ó lọ mú igi kọ̀ọ̀kan wá.
Ìkọ̀ọ̀kan wá.
Ẹ̀gbọ́n, àwọn aṣẹ́gi kọ̀ọ̀kan báyìí. Ó ní ẹ̀dínlókun.
Ẹ̀dínlókun.
Bàbá, ó ní ẹ máa ṣẹ́.
Ẹ máa ṣẹ́.
Àwọn àjẹmọ́ okun, okùn wọn sì ń bàjẹ́. Ó ní ẹjẹ́ òkun rẹ̀.
Ẹja okun lára ẹ̀.
Ní a bá jẹ́ ó ní ẹ máa dá lọ́kọ̀ọ̀kan àti pọ́n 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 pọ́n. Ó ní sẹ́yìn gbọ́dọ̀ lọ́wọ́ lẹ́gbọ̀ọ́. Ó ní ẹ bá di ayé bí o ṣe dígì, ayé òní lẹ́yìn yín.
Allah.
Àmọ́ tí wọ́n ti tú okùn, okùn fẹ́, okùn ọ̀là, okùn àgbọ́yé, ojú ó sì máa dá iná kọ̀ọ̀kan nù.
Allah.
Bàbá ẹnìkan ní agbo màálù tó pọ̀. Màálù kan bẹ tó ti dàgbà díẹ̀. Kìnìún wa máa wá pa wọ́n jẹ. Wọ́n wá lọ báyìí tó dàgbà tí ò lè jáde mọ́. Pé kìnìún pa wọ́n lẹ́gbọ̀n ni oníbàtà ẹ̀rọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ní bí kìnìún bá ń bọ̀ lọ́la ẹ̀yẹ dáwòjọ.
Ẹ̀dá wojọ.
Ẹ̀ dájọ́ báyìí.
Ẹ̀dájọ́.
Tẹ́ bá ṣe dá orí jọ. Tí kìnìún di pé kìnìún pọ̀ wọn sá àwọn lè.
Wọ́n lé.
Àwọn lè. Gbogbo ọ̀ràn látọ̀ bá ti dáwòjọ kò tó nǹkan ní àwọn kú tán. Ṣé mo gbà? Wọ́n fi àyà àti.
ما في الحياة بقاء.
Torí Ọlọ́run ni orí àwọn ìpẹ́ ìjẹun alẹ́.
ما في الحياة ثبوت. نبني البيوت وحتما.
Ọlọ́ọ̀dọ́ ilé àmàlẹ́ ọlọ́run jẹ́ tú. Wọ́n fi àyà àti.
ما في الحياة بقاء.
Ẹ̀yin bàbá àbá ká tó lọ Ọlọ́run náà máa ń kúnlé mú lọ́wọ́.
ما في الحياة ثبوت.
Ìbẹ̀rẹ̀ mi bàbá èmi ni wá fi òdàkẹ́ ìkú rèwerèwe ó dọ̀mọ́lẹ́ láàmú.
نبني البيوت وحاتما.
Gbogbo tó ti dẹ́ sí ẹ̀ káàkó ń dòrò ṣẹ lọ́wọ́ báyìí.
Ọlọ́mọdé omi sí àgbákò.
تخرب تلك البيوت.
Ọmọ lẹ́yìn èmi láyé òní rú ẹwẹ́.
يموت كل البرايا، سبحان من لا يموت.
Ọ̀pọ̀ bàbá
يموت كل البرايا، سبحان من لا يموت.
Mo fẹ́ kẹ́yọ̀ ọ̀dà mi nìyẹn. Bàbá rẹ̀ mú àbọ̀ Ansaru dín. Ẹni Rahima Allah. Rahmatan wasi'a.
رحمة واسعة.
Àwọn tó ti lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí Dr. Daoud bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó lọ àwọn ńláńlá tẹ̀sí lọ́nu lẹ́yìn. Ọlọ́ọ̀bá akẹ́rọ̀ gbọ́ wọn.
يموت كل البرايا.
Bàbá, ṣé kí n lọ kí nìkan? Tẹ́ ẹ bá lè fẹ́ ìjogún tọ̀rọ̀ yín fi ń yàn. Ẹ fún àyókù kárí o. Fún àyókù kárí o. Ẹni kí ló dé sọ bẹ́ẹ̀? Mo ti kálukú ń bá mú lára bàbá àgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó rí bá mú tó fi jọ àyókù rẹ lọ fún ọmọ kọ̀ọ̀kan náà. Ẹni torí kí ni wọ́n lè má rí tilé rẹ mọ́ ibi tó wà lọ́nu. Lọ́mú ìjọba ibi sáká yìí. Torí kí ni èèyàn rí tí èèyàn ní máa ń tò sí ìgbà míì ibi tó fi pamọ́ sí lókùn tó wà lọ.
يموت كل البرايا، سبحان من لا يموت.
Àlọ́ lẹ́nu yẹn.
يموت كل البرايا،
Ó lọ Ìbàdàn náà yẹn.
سبحان من لا يموت.
Ìdájì ni mo kúrò nìbàdàn. Bàtọ́ náà ti ṣe tí mo fẹ́. Lẹ́nu ìjàdá fún ọlọ́ọ̀tì máa fẹ́. Mo lọ wí dé o.
ما في الحياة بقاء.
Mo kú oríire. Lọ́dún sọ pé báyìí báyìí àwọn mẹ́sì máa yẹ wọ́n dé pẹ̀lú ọ̀rọ̀ ọmọ kéékèèké nù. Ọlọ́run bá sọ́dọ̀ ọ̀rọ̀ àgbàlagbà bó rẹ̀ wí dé.
ما في الحياة ثبوت.
Báàtì mi, ọlọ́mọdé ló túmọ̀ lórí.
البيوت وحاتما.
Bàbá tí màmá lè mọ̀lẹ́.
تخرب تلك البيوت.
Ilé mọ̀lẹ́.
يموت كل البرايا.
Tó a máa ṣe kí ọmọ pé ọmọ mú sí mi láàánú. Mo ń fi ọ̀tọ̀ lọ fọ́nà ló mẹ́rú ẹ̀wọ̀n. Ó sì jọ ẹ́.
سبحان من لا يموت.
Ẹ dáwọ́ fún bàbá.
Ẹ jẹ́ àtẹ́wọ́ fún bàbá.
Sọ́ọ̀tì ní kíláàsì mẹ́ta mẹ́ta là á ṣe. Dákun fòkú ọ̀run ṣe náà bọ̀.
Òkú ọ̀run tiẹ̀ náà bọ́nú ẹ̀.
Àná sí jẹta ló pé 24 years sí bàbá mi lọ bọ́ lọ́wọ́ ọba.
يموت كل البرايا.
Mo ní màmá.
A ní màmá láyé.
Àwọn ìyá mi kú méjì.
Àwọn ìyá wa kú méjì.
Jàmá, ntọ́nà sílẹ̀ ìjọba tí mo lè sọ fún yín. Ẹni kí ni nínú àkọọ́lẹ̀ Ọlọ́run, àwọn ìyàwó tí bàbá mi fẹ́ kẹ́yìn yẹn kú. Àwọn tí wọ́n kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ayé dèsè. Bẹ́ẹ̀ ni. Ẹ́ wọ́n ti lọ aláwọn tí ẹ kọ́kọ́ fẹ́ tẹ rí ní ẹkù láyé.
Àwọn tí wọ́n kọ́ fẹ́. Àwọn ìyá wa ni wọ́n
Àwọn tí wọ́n fẹ́ lọ́wọ́ kẹ́ wọ́n ti lọ bọ́ lọ́wọ́ bá. Dákun ìwọ ìyàwó tó ń sọ nílé gbèrègbè wọ́n sì kú ìyálé rẹ̀. Ọjà sí wíwá nàbà wà ní ọ. Wọ́n bá rò kúrò sí ìyálé rẹ̀ kọ́ bá kú sáájú rẹ̀ o. Ọlọ́run bá ń kẹ́ ọgbọ́n papọ̀.
يموت كل البرايا.
Ájú lóru dín.
Wọ́n ṣáájú owó àdúrà.
Ẹ̀rú kan lẹ́ran létí wọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ìgbà yẹn ti ń gbà á lọ yín.